Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ilé ìfowópamọ́ àpapọ̀ ilé wa CBN ti sọ̀rọ̀ lánàá òde yìí wípé gbogbo owó náírà orílẹ̀-èdè Nàìjíríà ni ó sì gbọ́dọ̀ jẹ́ níná. Wọ́n ti pàṣẹ fún gbogbo ẹ̀ka ilé ìfowópamọ́ gbogbo wípé kí wọ́n máa rí wípé gbogbo owó náírà pátá, àti tuntun àti àtijọ́, ni kó máa jẹ́ gbígbà wọlé àti kíkó síta. Nínú àtẹ̀jáde lẹ́yìn tó wá láti ọ̀dọ̀ adarí ní ẹ̀ka ìbánisọ̀rọ̀ fún iléeṣẹ́ CBN, Dókítà Isa Abdulmumin, ní ó tún ti dé etígbọ̀ọ́ àwọn wípé ìṣòro àìsí owó náírà nílùú tún ti fẹ́ máa ràn kiri bí iná orí káàkiri àwọn ìlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tí àwọn ti ṣètò owó náírà kí ó lè wà káàkiri jákèjádò orílẹ̀‐èdè. Bẹ́ẹ̀ ni ìròyìn tún ti tó àwọn létí wípé ìbẹ̀rùbojo tún ti gba ọkàn àwọn aráàlú kan lórí níná owó àtijọ́, owó náírà. Fún ìdánilójú tí ó péye, ètò ti wà nílẹ̀ fún owó náírà jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà ní níná pẹ̀lú ìrọ̀rùn. Tó bá ti jẹ́ wípé láti CBN ní owó náà ti wá, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ kó owó kankan sílẹ̀ tàbí kó sọ wípé òun ò gbà á. Ẹ máa ná owó lọ ní pẹrẹwu, àti tuntun o àti tàtijọ́, ẹ tẹ̀síwájú, ẹ máa ná a lọ. Arákùnrin kan tó fipá bá ọmọ ọdún 5 lò pọ̀ ní èèyàn jẹ́ẹ́jẹ́ lòun o, iṣẹ́ èṣù ni. Arákùnrin ẹni ọdún 35 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yellow ní ọwọ́ ti tẹ̀ báyìí ní Ìbèrè, ìpínlẹ̀ Abia, lórí ẹ̀sùn wípé ó fipá bá ọmọdébìnrin ọmọ ọdún 5 lò pọ̀ nínú yàrá rẹ̀. Afurasí náà tí ọwọ́ àwọn ọ̀dọ́ àdúgbò tí inú ń bí tí wọ́n ká mọ́ ibi tó ti ń ṣe ìṣekúṣe pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 5 tí wọ́n sì lù ú bíi kúkú bíi yíyè náà ni ó jẹ́wọ́ wípé lóòótọ́ ni òun bá ọmọ náà lò pọ̀ àti wípé ẹ̀pà jíjẹ lásán ni òun fi tàn án. Yellow tí ó bẹ àwọn tí ó ń bínú nínú abúlé náà fún ìdáríjì ẹ̀ṣẹ̀ pé ẹ dáríjì òun o, iṣẹ́ èṣù ni, èṣù ló sóun débẹ̀ tí òun fi hùwà àìtọ́, àti wípé òtútù òjò eléyìí tó rọ̀ òun ló mú òun tóun wò ó pé ńbo lòun máa gbọn òtútù sí kó tóó di pé òun rí ọmọ náà. Gẹ́gẹ́ bí afurasí náà ṣe sọ, ó ní òun jókòó pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun tí àwọn jọ ń jẹ ẹ̀pà nígbà tí òun kàn ní kóun dìde wọlé lọ mú nǹkan. Bóun ṣe wọlé ni òun rí ọmọbìnrin náà tí òun sì fún un lẹ́pà jẹ. Lẹ́yìn rẹ̀ ni ó tẹ̀lé òun wọlé, níbẹ̀ ni òun ti ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 5 náà. Afurasí náà ní òun ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọmọ náà lákòókò tí òun ń ṣiṣẹ́ láabi lára ọmọdébìnrin náà. Ẹnìkan ní agbègbè Ìbéèrè ní àwọn mọ̀lẹ́bí ọmọdébìnrin náà ti gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Bákan náà ẹ̀wẹ̀, àwọn ti fa arákùnrin afurasí náà lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Ìròyìn eléyìí ló bani nínú jẹ́ púpọ̀ tó sì ń pariwo èèmọ̀ irú kí lèyí. Ọmọbìnrin ọmọ ọdún 18, 18 years, Wàlíyá ni wọ́n ní wọ́n yọ jáde ní òkú kúrò nínú kànga kan ní ilé olódò ìjọba ìbílẹ̀ ìwọ̀-oòrùn Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ, ọmọbìnrin náà ni wọ́n ní ó ṣàdédé bẹ́ sínú kànga lẹ́yìn tí ó sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú alájọgbélé rẹ̀ kan tán. Agbẹnusọ fún iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ náà, Hasan Hakeem Adékúnlé, tí ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ọjọ́rú àná ni àwọn ti gbé òkú ọmọbìnrin náà fún mọ́gàjí ilé olódò, Alhaji Adisa Àkànbí. Kí Ọlọ́run ọba mi òkè kó gbà wá lọ́wọ́ wàhálà òun làásìgbò inú ayé. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fún òwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ rà mí àgọ́ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, eléyìí tó jẹ́ option òun ní kẹtẹ́ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa bá wa wò. Ẹ má gbàgbé láti comment, ẹ bá mi share rẹ̀, ẹ comment, ẹ subscribe, ẹ dákun. Àjọṣepọ̀ gbogbo wa ni láti lè gbé ara wa lọ́wọ́ sókè. Ojú òní tì mí, ojú òní tì yín. Ó dìgbà kan náà, kẹ́ ní ọjọ́ rere.